Ǹjẹ́ yóò wù ẹ̀yin náà láti jẹ ẹ̀bùn kékeré níbi ìdíje Yorùbá onímọ̀ ìjìnlẹ̀ tí Sáyẹ́ǹsì Yorùbá gbé kalẹ̀? Bẹ́ẹ̀ ni, òní lòní ń jẹ́. Òní ni ìpele àkọ́kọ́ yóò wáyé níbi ìdíje Yorùbá onímọ̀ ìjìnlẹ̀. Láago 6 ìrọ̀lẹ́ òní, ìyẹn àkókò ilẹ̀ Yorùbá, ní ìpele àkọ́kọ́ yóò wáyé níbi ìdíje wa Yorùbá onímọ̀ ìjìnlẹ̀. Orí Facebook Live ní kẹ́ ẹ ti pàdé wa láago 6 nígbà tí àwọn olùdíje yóò máa figagbága. 20 ní ìbéèrè tí àwọn olùdíje yóò máa dáhùn. Bí wọ́n bá ṣe ń dáhùn àwọn ìbéèrè yìí lẹ́ẹ̀ máa rí nílé lórí Facebook Live. Ẹ̀yin aráalé náà tí ẹ ò kópa níbi ìdíje yìí, ẹ láǹfààní láti jẹ ẹ̀bùn kékeré. Èèyàn márùn-ún ni yóò ní àǹfààní láti jẹ ẹ̀bùn kékeré níbi ìpele àkọ́kọ́ ìdíje Yorùbá onímọ̀ ìjìnlẹ̀. Èèyàn márùn-ún tó bá kọ́kọ́ dáhùn èyíkéyìí nínú ìbéèrè márùn-ún tí a ó máa bi àwọn olùdíje ni yóò láǹfààní láti jẹ ẹ̀bùn yìí. Bó bá wá rí bákan náà, ẹ pàdé wa lónìí ọgbọ̀njọ́ oṣù keje ọdún 2023 tá wà nú ẹ̀ yìí láago 6 ìrọ̀lẹ́, ìyẹn àkókò ilẹ̀ Yorùbá, lórí Bó Ṣe Ń Lọ Facebook táwọn olóyìnbó ń pè ní Facebook Live.